Ìyá Comfort aya Akínọlá, èmi ni wọ́n wá jẹ́ tí wọ́n fi gbàgbé ẹ̀yìn ìran àmọ̀kò kan kì í Ìsànà ìran ránṣọ ránṣọ kì í gbàgbé òwú o.
Rárá, fábàdà, lè gbàgbé wọn, ọ̀gá mi. Kéré ọ̀gá mi, ẹ̀kọ́ ẹ̀wò èdè.
Lágbọ́ Ọlọ́run ọba ẹ̀ ní táwọ́ náà, ikú tó yáwó ní wáyé ẹ̀ máa sàmì sàṣẹ.
Ẹ máa sàmì ìyá mi.
Olóríire tí gbogbo aráyé ń pariwo.
Olóríire.
Mákindé òun pẹ̀lú àwọn àbúrò rẹ̀ ló wí pé àná lọ́jọ́ bí ìyá àwọn.
Ọmọ dáadáa.
Wọ́n ní kórí jẹ́ ẹ̀pẹ́ láyé, wọ́n ní kẹ́ ẹ dára láwọ̀ bí oṣù, káyé yín dára kó sùn wọ́n kó dùn bí oyin. Ọdọọdún ní láṣọ lógúnlógún, ọdọọdún ní kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Ìgbà tó bá dìwò ìyá àmọ́dún, a ní akíra wa tìbí tìran tó kú tọmọ tàìkú bọ̀rọ̀ bọ̀rọ̀ tí ń parí àwọn wa.
Gbére ọ̀gá mi.
Ìyá mi Comfort aya Akínọlá, ẹ máa ń gbọ́ dídùn orin mi. Ìyá Mákindé ní ń kí lọ́wọ́, ìyá Akíntúndé, ìyá Ẹ́sítérì, ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo.
Máa gbọ́.
Àwọn ọmọ tẹ́ bí ó ní kú o.
Àmín, àṣẹ,
Ẹ̀yin náà sì ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ, ẹ máa gbé kúṣẹ̀ ìbànújẹ́ yóò ní kàn yín láyé.
Àmín,
Ẹ ti wá sọdún èyí, ẹ ṣe tẹ̀mí o. Ọdọọdún ní láṣọ lógún lógún, ọdọọdún ní kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Ìgbà tó bá dìwò ìyá àmọ́dún, a ní agíra wa tìbí tìran tó wó tọmọ. Gbogbo ọ̀rọ̀ tó ń pa yín lẹ́rìn, Ọlọ́run ọba ò ní jó pa yín lẹ́kún. Ẹ dákẹ́ máa sàmì Olóríire tí gbogbo aráyé ń pariwo, ẹlẹ́yinjú àánú o.
Àmín, àṣẹ, àmín, àṣẹ. Olóríire yan ní. Gbére ọ̀gá
Ẹ sá máa dúpẹ́ fún Olódùmarè ọba.
Ìyá ń dúpẹ́.
Mákindé òun pẹ̀lú àwọn àbúrò rẹ̀ náà ní kí n kí yín kú ọjọ́ bí wọ́n ní ìyá àwọn ṣe ń pọ̀ ara wọn. Mélòó ni n ó rò lọ́rọ̀ ara mi kí n tó dọmọ?
Ọmọ rírì ìyá ni Ìyá ni.
Èmi ṣe rà lọ́wọ́ ara ìyá ní nǹkan oṣù ni.
Làákàyè yín ò ọ̀gá mi.
Ó lè jọ, ó lè jọ àṣẹ̀ṣẹ̀ lè jọ kíní ọ̀hún, oyún ń da mọ́mọ́ láàmú, ṣe bára ìyá ní nǹkan ṣoṣo Ọjọ́ tí yóò jí lágànjọ́ òru, ṣé oṣù 9 tí mo lò nínú ìyá mi kí n tó dọmọ ni, àbí ọdún 3 tí mo lò lẹ́yìn ìyá mi kí n tó dọmọ?
Ara ìyá ni. ọjọ́ tó mọ́mọ́ kẹsẹ̀. Ọmọ ọdún 3 tá a mú mọ́ gbàyà
Ìyá ni ìyá mi lọ́jọ́ gbogbo.
Kéré ìyá ni.
Lágbọ́ Ọlọ́run ọba, ẹ̀ ní kánjú kú.
Àmín, àmín, ìyá
Ikú tó yáwó ní pa yín, ẹ máa sàmì sàṣẹ.
Àmín, kàmúkàmú, àmín, kàmúkàmú.
Ìyá olóríire. Ìyá mi lè máa bọ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ní Ìlọrin Àfọ̀njá, ọmọ ẹnu dùn jùyọ ní ọmọ ìlú tó tóbi tí ó léegun ẹ̀sìn léegun lé tiwọn. Ẹ wá máa ń gbọ́ dídùn orin mi. Ọmọ Álímì sálẹ̀mì ń kí lọ́wọ́, ẹ máa fi ìbọ̀rọ̀ ọmọdé ní kọrin lọ. Ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu mi. Lábọ́ Ọlọ́run ọba, ẹni tí ẹni tẹ́ ọmọ ará yóò níjà lè kán pẹ́ yín ni. Ẹ máa gbé gbogbo ọ̀rọ̀ tó ń pa yín lẹ́rìn-ín, Ọlọ́run ọba ò ní jó pa yín lẹ́kún láíláí. Ẹ wá máa ń sàmì Kò sí bó ti lè wù kẹ́ pẹ́ nílé ayé tó, alẹ́ nítaná wo sàárè ọmọ.
Àṣẹ.
Àwọn ọmọ dùnú tẹ́ bíjọ wọ́n lẹ́ẹ̀ní mọ́ sàárè ọmọ.
Àmín o, ìyá mi. Àmín,
Lágbo Olódùmarè ọba, ẹ wá ní bùrìbùrì kẹ́ báwọn jíjọ ẹ̀ sí ń tẹ̀yìn.
Àmín, kàmúkàmú, ìyá mi.
Ẹ dákẹ́ máa sàmì sàṣẹ. Ẹ wá máa ń gbọ́ dídùn orin mi. Èyí náà tó mú mọ́ra dúró.
Ó tó ẹja rẹ̀ ọ̀gá mi.
Àbájá bá gbé egun wá fìdọ̀bálẹ̀ àní bàṣà bá gbé kowé àrìnà gbalẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, sókè lọ
Àròyé Jésù Olùgbàlà lèmi ń jẹ́.
Ẹ káàbọ̀ o.
Ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété ibi agbéjẹ káàgbẹ̀kí àtòmù kọ̀yàngàn bàrí ńlọ́lá ní mí, ọmọ epo nímọ̀dẹ àrẹ̀sà àjèjì ojú ti lá lọ.
Ẹja
Àwọn ọmọ tẹ́ bí lónìí kí n kí yín kú ọjọ́.
Àwọn ni o, àwọn aràn wa wá o.
Wọ́n ní Happy birthday to you.
Happy birthday to you, ma o.
Ìyá Comfort.